Hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, nítorí tí ó ṣeun tí àánú rẹ̀ dúró láéláé. A kí gbogbo wa ní orí ìkànnì aláyọ̀ yìí. A kí gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun. A kí wa wípé a kú dédé àsìkò yìí o. A dẹ̀ kú ìjàǹgbara eléyìí tá à ń jà fún orílẹ̀-èdè wa, ilẹ̀ Odùduwà tí à ń pè ní Yorùbá Nation. A kú ìjàǹgbara náà. Mo kí gbogbo ìran ọmọ aládé nílé àti lókè òkun wípé Ọlọ́run Elédùmarè á gba orílẹ̀-èdè wa, á gbà fún wa o. Mo kí wa wípé a kú iṣẹ́ takuntakun, a kú èròǹgbà rere eléyìí tí a ní fún orílẹ̀-èdè wa yìí. Mo dẹ̀ kí gbogbo mo tún kí wa lẹ́ẹ̀kan sí gbogbo àwa tí a jẹ́ ọmọlẹ́yìn Yorùbá Nation, tó jẹ́ wípé kò sún wa, kò rẹ̀ wá láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí títí tó fi débi tó dé lónìí. A kí yín wípé ẹ kú iṣẹ́ o. A kí gbogbo àwọn àgbààgbà tí wọ́n di ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n dì í mú. A kí yín látòrí bàbá wa Professor Banji Akíntóyè, tó fi dórí bàbá wa CSI yẹn, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó fi dórí àwọn bàbá bàbá, àwọn àgbààgbà àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n dúró fún orílẹ̀-èdè Yorùbá láti dá dúró. Bẹ́ẹ̀ náà ni a kí gbogbo àwọn ọmọ ọkọ tí wọ́n jẹ́ bíi jagunjagun, tí wọ́n jẹ́ tí wọ́n dúró tán láti jà fún orílẹ̀-èdè wa yìí, láti defend ilẹ̀ bàbá wa kó má bàa bọ́ sóko ẹrú. Gbogbo yín ni a kí láàárọ̀ yìí ní orúkọ Olúwa. A fẹ́ gba àdúrà gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ìkànnì tí a wà nínú rẹ̀ yìí, mo wá pẹ̀lú Bíbélì mi ni o. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ìkànnì tá a wà nínú rẹ̀ yìí, ìkànnì tí a fi ń gbàdúrà fún orílẹ̀-èdè Yorùbá ni. Ẹ má wò ó wípé ṣé èmi nìkan ni mo máa máa dá ṣètò yìí? Irọ́ o, èmi nìkan kọ́ ni mo máa máa dá ṣe ètò lórí ìkànnì yìí, torí pé tí ẹ bá wo icon ìkànnì yìí, tẹ́ wo profile ta fi profile picture ta gbé síbẹ̀, ẹ rí ní rí wípé tẹ́ bá wo logo yẹn dáadáa, ẹ rí pé both Muslim and Christian ni logo yẹn ni ó ló kó pọ̀, tó fi hàn wípé àti Kristẹni o àti mùsùlùmí o, a jọ máa gbàdúrà ní orí ìkànnì yìí ni, tá a dẹ̀ jọ máa ṣe live lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A ó máa gba àwọn àlejò ní orí ìkànnì aláyọ̀ yìí tí a ó jọ máa gbàdúrà fún ilẹ̀ bàbá wa. Ṣe é mọ̀ wípé ẹnu iṣẹ́ ni Yorùbá lè àwa tí a fẹ́ràn Yorùbá, tá a fẹ́ gba Yorùbá Nation, ẹnu iṣẹ́ la wà, ẹnu iṣẹ́ ni gbogbo wa wà. So tí a bá dẹ̀ ti ríṣẹ́, a gbọ́dọ̀ ṣe ni. So fún díẹ̀ yìí, ẹ̀yin tèmi, mo fẹ́ kí ẹ máa kẹ́ ẹ bá wa, àyín tẹ́ ẹ tí follow page yìí, a fẹ́ kí ẹ bá wa follow page yìí níbi tá ó ti máa fi àdúrà jagun, torí pé a mọ̀ wípé bí Olúwa ò bá kọ́lé náà tán, àwọn tó ń kọ́ wọn ń ṣe lásán ni. Torí pé a mọ̀ pé nínú gbogbo nǹkan nílé ayé, a gbọ́dọ̀ máa fi ti Olódùmarè ṣe. Ká ṣe léyìí, ká ṣe léyìí, ká ṣe léyìí. A ṣáà mọ̀ pé lágbára Elédùmarè, bí ògo ṣe ń jẹ́ ti Olúwa, a máa bọ́ sí orílẹ̀-èdè wa. Gbogbo nǹkan ni mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé a máa fi jagun yìí. Bàbá ṣe máa fi àdúrà já, la máa fi tìbílẹ̀ já, la gbogbo nǹkan la máa fi jagun tó wà ńlẹ̀ yìí, torí pé àwọn ìran wa wọ́n gbọ́dọ̀ bọ́ kúrò ní oko ẹrú. Mo ní kí kọ́kọ́ fún wa lọ́rọ̀ ìyànjú kó tó di pé a wọnú àdúrà wa yìí lọ. So fún díẹ̀ yìí, ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń rí fídíò yìí, a fẹ́ kẹ́ máa follow page yìí, tẹ́ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tẹ́ mọ̀ pé yà ní tọkàntọkàn ẹ̀yin náà ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá kó dá dúró. Tẹ́ bá ti ń wo fídíò yìí, ẹ máa bá wa follow page yìí so that ẹ̀yin náà lè máa rí, no, leave it, so that ẹ̀yin náà lè máa rí gbogbo nǹkan tó ń lọ, gbogbo bá a ṣe ń gbàdúrà, bá a ṣe ń ṣe, ẹ máa rí. Give it to me, ẹ má bínú. Ẹ máa rí bí gbogbo nǹkan ṣe ń lọ, bá a ṣe ń gbàdúrà, àwọn tí à ń gbé wọlé láti gbàdúrà, ẹ máa rí wọn tó bá tẹ bá ti follow page yìí. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run nìyín, ó ní ìkànnì kan. Ẹ má bínú sí mi pé mo kọ́kọ́ fi ọ̀rọ̀ ìyànjú yìí ni mo kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ náà, torí ìgbà àkọ́kọ́ rèé tí a máa ṣe fídíò nínú lórí ìkànnì yìí. Ẹ jọ̀ọ́, tí ẹ bá rí i pé òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn, Tí ẹ mọ̀ wípé ẹ lè gbàdúrà dáadáa, ẹ jọ̀ọ́, tẹ̀dẹ̀ mọ̀ pé ẹ ó wù yín láti pé kẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì láti gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A máa fi phone number sí orí ìkànnì yìí tó jẹ́ Àfàdúrà Jagun group, torí a ní WhatsApp group tó yẹ pé ibẹ̀ náà a tún máa ń gbàdúrà ńbẹ̀, tá a máa ń ṣe Zoom ní orí ìkànnì yẹn, tá a máa fi ń gbàdúrà fún ilẹ̀ Yorùbá, tá a dẹ̀ ń gbà fún ara tiwa, torí a mọ̀ pé àwa tí a bá fẹ́ rere Jerusalem, ìrere náà a máa jẹ́ titi wa náà. So ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni gbogbo ẹ̀yin ìmáàmù wa, tẹ́ bá mọ̀ pé ìmáàmù nìyín, àfáà nìyín, pé ẹ fẹ́ gbàdúrà fún ilẹ̀ Yorùbá, ìkànnì yìí wà fún yín. Ìkànnì yìí wà fún yín láti make sure pé ẹ wá gbàdúrà fún ilẹ̀ Yorùbá, torí pé a kò lè gbójú pamọ́ àbí kákọ̀ ká no, a gbọ́dọ̀ make sure pé ilẹ̀ yìí ó jẹ́ gbígbà fún wa ní gbogbo nǹkan, ní gbogbo ọ̀nà. A gbọ́dọ̀ gba ilẹ̀ yìí, ká gba àwọn èèyàn wa kúrò nínú oko ẹrú, torí pé gbogbo wa náà la mọ̀ pé inú oko ẹrú ni Nàìjíríà wà. So a dẹ̀ gbọ́dọ̀ máa wo àwọn èèyàn wa tí ìyà ń jẹ, torí 99% ọmọ Yorùbá, ìyà ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí. So kí la dẹ̀ lè ṣe láti gbà wọ́n kúrò nínú oko ẹrú yẹn? Ó ní ká gba àdúrà. Ṣe bẹ́ẹ̀ rí Bíbélì lọ́wọ́ mi? Ó ní ká gba àdúrà sí Olódùmarè, torí pé àwọn ọmọ igbe àwọn ọmọ Ísírẹ́lì, ó tọ̀ Olódùmarè lọ, òun ló fi gbà wọ́n kúrò nínú oko ẹrú, òun ló fi kó wọn kúrò nínú oko ẹrú. Igbe wa náà, a gbọ́dọ̀ make sure pé igbe wa ó tọ̀ Olódùmarè lọ, ká lè bá a lè bọ́ kúrò nínú oko ẹrú Nàìjíríà. So ó kù sọ́wọ́ èmi àti yín bá a ṣe máa máa gbàdúrà, torí pé tá a bá dúró sínú yàrá, mò ń gbàdúrà, mò ń gbà, ẹ gbọ́dọ̀ jáde kájọ gbàdúrà yẹn síta, ká gbà á sórí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn anilára ilẹ̀ Yorùbá, torí wọ́n proof pé wọ́n ní agbára, wọ́n proof pé babaláwo wọn gbójú, wọ́n proof pé oògùn wọn tí wọ́n ń ṣe tí wọ́n fi ń bayé àwọn ènìyàn wa jẹ́ nílẹ̀ Yorùbá, wọ́n believe pé oògùn yìí ó ní agbára. Àwọn ènìyàn, mo kí yín o, prophet mi tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa, mo kí yín sà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. So àwọn ènìyàn ìkà yìí tí wọ́n jẹ́ olóṣèlú wa, tó jẹ́ pé ọ̀dájú ni wọ́n, àti àwọn ìjọba Fúlàní tí wọ́n fìyà ń jẹ wá nílẹ̀ Yorùbá, wọ́n believe pé oògùn tí wọ́n ń lò tí wọ́n fi sọ gbogbo wa di baboon ní ilẹ̀ Yorùbá, wọ́n believe pé oògùn yẹn ó dá wọn lójú. Ṣùgbọ́n àwa wá believe, láwa tí a jẹ́ Kìrìsìtẹ́nì, tá a jẹ́ pastor, tá a jẹ́ prophet, tá a jẹ́ prophetess, a believe pé, stop that, a believe pé agbára Olódùmarè ó ju gbogbo àwọn agbára wọ̀nyí lọ, nítorí pé ó ní ní orúkọ Olúwa kí gbogbo eékún kó máa wólẹ̀. Ó ní ibi tí ìmọ́lẹ̀ bá wà, ó ní òkùnkùn gbọ́dọ̀ paradà ni. Ṣe rí i pé àwa tún lágbára jù wọ́n lọ, torí pé inú òkùnkùn làwọn ará bí wà. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin àyànfẹ́ Olódùmarè gbogbo tí ẹ wà ní ilé ayé, tí ẹ jẹ́ ọmọ Yorùbá, mo ní ó sọ wípé ó ní ibi tí òkùnkùn bá wà, ó ní tòun ìmọ́lẹ̀ tóun bá ti débẹ̀, ó ní òkùnkùn yẹn ó máa paradà, ó máa paradà, á wá di ìmọ́lẹ̀. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ó ní ní orúkọ Jésù, ẹ́ orúkọ tó yẹ pé ó ju gbogbo orúkọ lọ, orúkọ tó yẹ pé tí ikú bá gbọ́, ó máa wólẹ̀, tí àrùn bá wọ́, tó bá gbọ́, ó máa sá wọlẹ̀ lọ. Òun ni orúkọ Olódùmarè, òun ni orúkọ Jésù tá à ń pè yìí. So ẹ jọ̀wọ́, orúkọ yẹn ni kẹ́ ẹ jẹ́ ká kóra wa jọpọ̀ sí, ká máa wá máa pè lórí ilẹ̀ Yorùbá wípé kí Olódùmarè kó gba ilẹ̀ Yorùbá, kó gbà á kúrò nínú oko ẹrú, pé kí Olódùmarè kó gbà á kúrò nínú oko ẹrú àwọn amúnisìn ilẹ̀ Yorùbá. So fún díẹ̀ yìí, ẹ jọ̀wọ́, ẹ darapọ̀ mọ́ wa. Tí ẹ bá ti tó bá ti jẹ́ pé ẹ orí ìkànnì tó ti ń búyàn, ẹ wọ́n ṣe pé ẹ rí àwọn èèyàn tó máa kún bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ rí ìkànnì tẹ́ bá ti rí pé wọ́n ti ń pe orúkọ Olúwa, ibẹ̀ gangan ló yẹ ká máa sá sí, torí pé ibi tá a wà lọ́jọ́ tòní, àdúrà la nílò, àdúrà la nílò láti gba ilẹ̀ Yorùbá. So ẹ̀yin tí ẹ bá mọ̀ wípé data yín, ẹ gbọ́dọ̀ máa ná, ẹ máa lo data yín sórí iṣẹ́ ṣíṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ní pàtàkì jùlọ lórí àdúrà, torí pé Olúwa Elédùmarè òun ló ṣí ojú wa nílẹ̀ Yorùbá, òun ló gbé, ló rán ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo nì, èyí tí ń ṣe bàbá wo olóyè ọmọ Adéyẹmọ, Láti là wá lójú ní ilẹ̀ Yorùbá, láti jẹ́ ká rí nírìí wípé oko ẹrú la wà. Òun ló rán ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo ní èyí tí í ṣe bàbá wa Professor Banji Akíntóyè, bàbá àgbàlagbà yẹn tó dúró pé ilẹ̀ Yorùbá o, òun gbọ́dọ̀ gbà á kó tó di pé òun jáde láyé. Èyí náà ló rán àwa náà tí a wà níbí yìí, tó rán wa dìde láti make sure pé a ti àwọn akọni ìwọ̀nyí, a tì wọ́n lẹ́yìn láti gba ilẹ̀ Yorùbá. Ọ̀nà wo la wá lè fi tì wọ́n lẹ́yìn láti gba ilẹ̀ Yorùbá? Ọ̀nà bí èmi àti ìrẹ́ ṣe máa fi ọwọ́ sowọ́pọ̀, ọ̀nà bí èmi àti ìrẹ́ ṣe máa fi ìmọ̀ ṣọ̀kan, ọ̀nà bí èmi àti ìrẹ́ ṣe máa máa ké pe Olódùmarè lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bá a ṣe máa ké pe Olódùmarè lójoojúmọ́ lórí ìyà tó ń jẹ ìran ọmọ aládé. Torí pé tí ìran wa yìí, tí àwa yìí, tí a ò bá gbé ohùn wa sókè sí Olódùmarè, tí a bá lè ṣe bẹ́ẹ̀, tá a dàgbà, tá a lọ tán, a máa jẹ̀bi rẹ̀ lọ́dọ̀ Olódùmarè. Nítorí pé iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìgbàgbọ́, iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìkéde ìrere tó gbélé wa lọ́wọ́ láti gba àwọn èèyàn wa kúrò nínú give it to láti gba àwọn èèyàn wa kúrò nínú oko ẹrú ni. So anointing tí Olódùmarè fún ẹ yẹn, orí ọ̀fẹ́ tí Olódùmarè fún ẹ yẹn, agogo ìgbàlà àti Bíbélì ìyanu tó wà lọ́wọ́ ìrẹ́ ẹ yẹn, agogo ìgbàlà àti Bíbélì ìyanu tó wà lọ́wọ́ rẹ tí Olódùmarè gbélé ọ lọ́wọ́ yẹn, kí ló fi ń ṣe? Ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀yin ìmáàmù wa, ẹ̀yin àfáà wa, ní ìgbà tí bàbá wa Professor Banji Akíntóyè bá dìde ní ìdìde bó ṣe dàgbà tó yẹn, tí wọ́n ní sẹ́ẹ̀ àwọn rí ní ìrí wípé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó kún fún ewu, ó kún fún ìyà, àwọn ènìyàn ń jẹ ìyà bí ẹni jẹ búrẹ́dì ni, wọ́n mu ìyà bí ẹni mu gàárì. Bàbá yìí ò kì í ṣe pásítọ̀ o, bàbá yìí ò kì í ṣe ìmáàmù o, bàbá yìí ò kì í ṣe evangelist o, ṣùgbọ́n a mọ̀ pé àkàndá ni láti ọ̀dọ̀ Olódùmarè. Mande, you are disturbing me. Stop that. Ẹ má bínú sí mi. So bàbá yìí ò ṣe pastor, kì í ṣe prophet, ṣùgbọ́n ó dìde. A mọ̀ wípé àyànfẹ́ Olódùmarè ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá tẹ́ jẹ́ ọmọlẹ́yìn Jésù, tó yẹ pé ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀yin lẹ́ represent Jésù ní àsìkò wa yìí, ẹ̀yin lẹ́ ń gbéṣẹ́ Olódùmarè lárugẹ. Mo wá ń bi yín pé Bíbélì ọwọ́ yín yẹn, Kùránì ọwọ́ yín yẹn, tẹ̀síbíwọ̀ ọwọ́ yín yẹn, agogo ìgbàlà tẹ́ ẹ̀ lù lójoojúmọ́ yẹn, Bíbélì tẹ́ ẹ̀ ń kà lójoojúmọ́ yẹn, kí lẹ fẹ́ fi ṣe? Kí lẹ fi ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Nítorí pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ní ọwọ́lọ́wọ́ tá a wà yìí, agogo ìgbàlà tí wọ́n gbé lé ọ lọ́wọ́, Bíbélì ìgbàlà tí ń bẹ lọ́wọ́ rẹ tó fi ń ṣiṣẹ́ ìyanu, tó fi ń ṣiṣẹ́ àmì nínú ìjọ tí Olódùmarè gbé fún ọ, nínú ìjọ tí Olódùmarè gbọ́wọ́ rẹ kọ́ tó ń ṣiṣẹ́ ìyanu ń bẹ̀, ǹjẹ́ agogo ìgbàlà yìí, ǹjẹ́ ẹ mọ̀ wípé àsìkò rèé láti lò ó fún 5 million people, ọmọ Yorùbá tí ìyà ń jẹ nílẹ̀ Yorùbá? Ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin prophet tí ẹ̀yin prophetess tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, mo ní àsìkò rèé láti lo Bíbélì ìyanu ọwọ́ yín, àsìkò rèé láti lo agogo ìgbàlà tí Olódùmarè gbélé yín lọ́wọ́, àsìkò rèé láti lo Bíbélì tí ń bẹ lọ́wọ́ yín, àsìkò rèé láti lo Kùránì àti sẹ̀sìbíù yín láti jẹ́ kájọ fi unite papọ̀ láti ja ìjàngbara fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ọmọ ìgbàlà, ẹ kí hallelujah. Ẹ̀yin ọmọ ìgbàlà, mo ní kí ẹ kí hallelujah níbi tẹ́ ẹ bá wà. Ẹ̀yin Olúwa Elédùmarè lógo, nítorí tí ó ṣeun tí àánú rẹ̀ dúró láéláé, nítorí tí ó ṣeun tí àánú rẹ̀ tó dúró láéláé. Ọ̀rọ̀ ìyànjú àbí ìwàásù tí mo kọ́kọ́ máa ṣe láàárọ̀ yìí rèé náà sìn. Ẹ jẹ́ ká wọnú àdúrà lọ. Nínú Bíbélì ọwọ́ mi ti àárọ̀ yìí, nínú Bíbélì ọwọ́ mi ti àárọ̀ yìí, ibi tí a ti máa gbàgbà àdúrà fún ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀wọ́, ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ẹ bá mi pe àwọn ènìyàn yín sẹ́gbẹ̀ẹ́, ẹ sọ fún wọn wípé ẹ jẹ́ ká jọ gba àdúrà fún ara wa àti fún ilẹ̀ Yorùbá ká lè kúrò nínú oko ẹrú. Ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ẹ bá mi share fídíò yìí. Ẹ sọ fún àwọn èèyàn wa, kì í ṣe ibi tán bá ti ń jà, tán bá ti ń ṣépè nìkan náà máa fi data wọn wò. Ẹ bá mi sọ fún wọn wípé kó máa bọ̀, kó wá fi data wọn wo eléyìí, torí pé ibi tí ẹ ti ń wò, ẹ gba ìmísí lọ́dọ̀ Olódùmarè.
Ibi tí ẹ ti ń wò ó, orí ọ̀fẹ́ Ọlọ́run Elédùmarè máa sọ̀kalẹ̀ sádùúgbò ibi tẹ́ ẹ wà yẹn, Fúlàní ò ní débẹ̀. Ibi tẹ́ ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu èmi òjíṣẹ́ Olódùmarè yìí, ibi tẹ́ ẹ ti ń gbọ́ orí ọ̀fẹ́ Olódùmarè, àánú Olódùmarè ó máa sọ̀kalẹ̀ síbẹ̀, nítorí pé ó sọ pé ibi tí èmi àbí èèyàn méjì bá ti wà, ó ní èmi Olódùmarè ń bẹ ńbẹ̀. Prophet Káyọ̀dé Ọlárẹ̀wájú, oníbíbélì ìyanu, mo kí yín bàbá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀wọ́, ẹ bá mi pè gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi pè àwọn tí ẹ bá mọ̀ wípé ó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín, ẹ ní mo ní kí wọ́n ó jókòó kájọ wá gbàdúrà fún ara wa àti fún Olódùmarè láàárọ̀ yìí. A kí wa wípé a kú happy Friday, Good Friday, happy Good Friday. A ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nílé ayé. Mo kí ẹlẹ́sìn mùsùlùmí, ẹ kú ọdún. Mo kí àwa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. Ẹ jọ̀wọ́, ẹ súnmọ́ mi. Ibi tí a ti máa gba àdúrà wa ti òwúrọ̀ yìí òun ni nínú Bíbélì wa, Psalm, orin Dáfídì 71. Ibẹ̀ la ti fẹ́ gba àdúrà wa tèní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Bíbélì yín síwájú. Ẹ gbé Bíbélì yín síwájú. Ẹ gbé Bíbélì yín síwájú. Ibi tá a ti fẹ́ gba àdúrà wa ti òwúrọ̀ yìí. You are disturbing me. Put it down. Sit down there. Ẹ má bínú. Ẹ bá mi ṣí Bíbélì yín sí orin Dáfídì 71. Ibẹ̀ ni a ti máa gba àdúrà ti òwúrọ̀ yìí fún ara wa àti fún orílẹ̀-èdè Yorùbá. A ní máa pẹ́ púpọ̀ ní orí ìkànnì yìí. Ó pẹ́ wá jù 15 minutes. Ó pẹ́ wá jù nìyẹn. Ẹ bá wa ṣí sí, a máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní, láti ẹsẹ̀ kínní títí dé ìparí. Orin Dáfídì 71, a máa bẹ̀rẹ̀ ní àti ẹsẹ̀ kínní títí dé ìparí. Ẹ̀yin tèmi, mo bẹ̀ wá, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ Olódùmarè, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹ ṣí Bíbélì yín, ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ láti kà á. Ṣùgbọ́n ká tó máa lọ nínú Bíbélì yìí, ẹ jẹ́ ká kọ́ gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, kábíyèsí ọba olùgbàlà, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ìyanu, ìjìnlẹ̀ fẹ́, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, ògbìgbà tí ń gba láìlára, ọba mi tí ń gbani ní ọjọ́ ìbí gbogbo. Kábíyèsí o Olódùmarè, agbé ọ̀gá yìn ológo, nítorí pé ìwọ lọba tó dá wa sí títí dọjọ́ tòní. Ìwọ lọba tó mú wa wà láyé, tó mú wa wà láàyè, ó tún wá mú wa wà láàyè ara tiwa. Ògo mà ní fún ọwọ́ Ọlọ́run mi. A yìn ọ́ lógo nítorí pé ìwọ lọba tó ju gbogbo ayé lọ, ìwọ lọba tó dá wa, ìwọ lọba adẹ́dá aṣẹ̀dá, Ọlọ́run alágbára. Amú ìyìn àti ọpẹ́ wa wá láàárọ̀ yìí. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa o. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, níbi tẹ́ ẹ bá wa dé, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ṣì ń sọ fún wa wípé kò sí ìsinmi, wípé a gbọ́dọ̀ dé ilẹ̀ ìlérí náà. Ọlọ́run mi, ẹ mà ṣe o. Olùgbàlòdì ọ̀run, ẹ ṣé o, nítorí pé ẹ lajú gbogbo àwọn ènìyàn wa ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká mọ̀ pé inú oko ìparun la wà. Ẹ jẹ́ ká mọ̀ wípé àsìkò ti tó láti padà sílé, nítorí pé àjò la wà nínú Nàìjíríà, àdàbí àlejò ni, ṣùgbọ́n o ní ó ti tó àkókò láti mú wa lọlé. Ọlọ́run mi, a gbé ọ̀gá fẹ́lẹ̀ yìí o, a yìn ọ́ lógo, a fi ọpẹ́ àti ìyìn fún ọ. Bàbá wa àti Ọlọ́run wa, ẹ gbọpẹ́ gba ẹ̀yìn wa o. A dúpẹ́ lórí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run eléyìí tí ẹ ti ń lò nínú ìrìn àjò Yorùbá Nation yìí. A dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀yìn lẹ̀ kó wọn fún agbára. A dúpẹ́ lọ́wọ́ yín lórí àwọn ìmáàmù àti àfáà àti àwọn wòlíì tí ẹ ń lò lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin lẹ̀ kó wọn fún agbára, ẹ̀yin lẹ̀ jẹ́ kó rẹ̀ wọ́n, ẹ̀yin lẹ̀ jẹ́ kó sún wọn. Ọlọ́run mi, a máa gbé ọ̀gá o. A dúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo àwọn ọmọ Yorùbá eléyìí tí à ń fẹ́ Yorùbá Nation, tí à ń náwó, tí à ń nọra. Ọlọ́run mi, a dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ jẹ́ kí ìnáwó tán lọ́wọ́ wa, ẹ jẹ́ kí ọwọ́ wa ó kàn sàlẹ̀ àpò. Bàbá ṣe ń tiwọ́ bàpò là ń mówó jáde. Ọlọ́run mi ò mà ṣe o, a gbé ọ̀gá nítorí pé gbogbo ìṣòro èyí tó dojúkọ wá nínú ìrìn àjò yìí lẹ bá wa ń ṣẹ́ lógun. A gbé ọ̀gá nítorí pé ìṣòro náà lè, ojú ogun náà lè, nítorí pé ìrìn àjò yìí ìrìn àjò tó lágbára ni, nítorí ìrìn àjò yìí ìrìn àjò tó le ni, torí pé oríṣiríṣi ẹ̀mí là ń bá jà wípé a fẹ́ gba omi ìdẹ̀ra, nítorí pé oríṣiríṣi àwọn àlùjọ̀nù là ń bá jàjà ìkadì ní orí ọ̀rọ̀ pé a fẹ́ gba Yorùbá Nation yìí. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run Elédùmarè, ìwọ lọ́ba tó rọgbà yí wa ká, ìwọ lọ́ba tó ró wa ní agbára, ìwọ lọ́ba tí ò jẹ́ kí agbára wọn ó ká wa. Ọlọ́run mi ò mà ṣe o, nítorí pé ó mú wa ń kọjá lọ lórí kìnìún àti àwọn paramọ́lẹ̀ àti àwọn ejò ńlá, ò jẹ́ kí wọ́n fi wá ṣe ohunkóhun. Ògo ni forúkọ yín lókè ọ̀run, ògo ni forúkọ yín lókè ọ̀run, ògo ni forúkọ yín lókè ọ̀run. Ayérayé, ẹ Ṣé o, olùgbàlòdì ọ̀run, ẹ ṣé o. Ọpẹ́ la mú wá ní ti òwúrọ̀ yìí, torí pé o sọ pé kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Hallelujah sí yín, Bàbá Jésù Kristi agbára wa. Àmín. Ah, ẹ ṣeun ẹ̀yin tèmi. Hallelujah, hallelujah, hallelujah. Ọmọ ìgbàlà, kí hallelujah níbi tó wà yẹn. Ké hallelujah níbi tó wà yẹn, torí pé Olúwa Elédùmarè ti ṣeun, àánú rẹ̀ ti dúró láéláé lórí èmi àti yín. Èṣù ti pòfo, ìmọ̀ta ti di asán, ó ti dòfo lórí èmi àti yín. Èmi ò wá mọ condition tẹ̀ ń là kọjá o, ṣùgbọ́n ní àárọ̀ yìí mo fẹ́ kẹ́ máa dunnú. Mi ò fẹ́ mọ condition àti oríṣiríṣi nǹkan ìbáwò kẹ́ máa là kọjá ní ọ̀dọ̀ tiyín níbi tẹ́ ẹ wà yẹn, ṣùgbọ́n ẹ̀yin Olúwa, ẹ̀yin ọ̀gá ògo, ẹ ké hallelujah mọ́lẹ̀ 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 mọ́lẹ̀. Hallelujah! Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé Bíbélì mi ń bẹ lọ́wọ́ mi, ibi tí a ti máa gbàdúrà jáde láàárọ̀ yìí, tí a ti máa bẹ̀bẹ̀ fún Olódùmarè, ó ní orin Dáfídì 71 láti ẹsẹ̀ kìíní títí dé ìparí. Àkọlé àdúrà wa ti òwúrọ̀ yìí ni ẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ láti lọ́wọ́ Olódùmarè fún orílẹ̀-èdè Yorùbá. Àkọlé àdúrà wa ti òwúrọ̀ yìí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí sí gbogbo àwọn platform tẹ́ bá wà. A kà báyìí wípé ẹ jọ̀wọ́, ẹ jẹ́ á tẹ́wọ́ àdúrà o, ẹ jẹ́ á tẹ́wọ́ àdúrà yìí tí Bíbélì bá dẹ̀ wá wájú ẹ̀, ó yẹ ẹ jẹ́ á jọ máa kà lọ lórí ọ̀rọ̀ ara wa àti lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ṣé púpọ̀. Olúwa, ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé. Ìyẹn ni pé Olúwa ọ̀gá ògo, àwa ọmọ Yorùbá Nation, àwa la gbé, ìwọ la gbé ọkàn wa lé. I repeat again. Olúwa, ìwọ ni a gbé ọkàn wa lé, má ṣe jẹ́ kí a dààmú wa. Àwọn ọmọ Yorùbá Nation, Olúwa, ìwọ ni a gbé ọkàn wa lé, má ṣe jẹ́ kí federal government kankan dààmú wa. Gbà wá nípa òdodo rẹ, kí o sì mú wa yọ̀, kí o sì mú wa yọ̀. Yes, gbà wá nípa ọ̀nà òdodo rẹ, kí o sì mú wa yọ̀. Olódùmarè, gbà wá, àwọn ọmọ Yorùbá Nation, gbà wá, àwọn ọmọ Yorùbá Nation, nípa òdodo rẹ, kí o sì mú wa yọ̀. Dẹ etí rẹ sílẹ̀, dẹ etí rẹ sí wa, kí o sì gbà wá. Olódùmarè, dẹ etí rẹ sí àwa ọmọ Yorùbá Nation, kí o sì gbà wá kúrò nínú oko ẹrú yìí. Ìwọ nìkan, ìwọ ni kí o ṣe ibi ìsádi àpáta wa. Àwọn ọmọ Yorùbá Nation ni o, láwa tá à ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá, àwa ni à ń gbàdúrà yìí o. Ìwọ ni kí o ṣe ibi ìsádi àpáta wa, níbi tí àwa ó máa wọ̀, níbi tí àwa ó máa wọ̀ nígbà gbogbo. Ìwọ ti pàṣẹ láti gbà wá, nítorí ìwọ ni àpáta àti odi agbára wa. Hallelujah, hallelujah, hallelujah. Ṣe ti rí i pé Olúwa ní ètò rere fún wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Gbà wá, Ọlọ́run wa, lọ́wọ́ àwọn ènìyàn búburú. Ṣe rí i pé Olúwa Elédùmarè ó mọ̀ pé àwọn ènìyàn búburú ń bẹ nílẹ̀ Yorùbá? Ó ti yé yín. Àdúrà wa láàárọ̀ yìí sí Olódùmarè wa ni wípé gbà wá, Ọlọ́run wa, lọ́wọ́ àwọn ènìyàn búburú, lọ́wọ́ aláìṣòdodo àti ìkà ọkùnrin.
Let's open the bags.
Kì wá ṣọkùnrin nìkan, àti obìnrin, àtọmọdé àtàgbà ní ilẹ̀ Yorùbá. Kí Olódùmarè kó gba àwọn ọmọ Yorùbá Nation jáde. Nítorí ìwọ ni ìrètí wa. Ẹ̀yin ọmọ ìgbàlà, ẹ kí hallelujah. Ọlọ́run dúró fún wa. Àwa gan sọ fún sìn pé òun ní ìrètí wa. Hallelujah. Nítorí ìwọ ni ìrètí wa, Olúwa Ọlọ́run, ìwọ ni ìgbẹ́kẹ̀lé láti ìgbà èwe wa. À ń rán Olódùmarè létí ni o. Adẹ̀túnṣe kí ni a tún ń gbàdúrà ẹ̀, à ń bẹ̀bẹ̀ láti ọ̀dọ̀ rẹ̀ sí orílẹ̀-èdè Yorùbá. À ń rán létí ẹ̀, à ń rán létí. Adẹ̀tún ń bẹ̀bẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá láti ọwọ́ Olódùmarè. Nítorí ìwọ ni ìrètí wa, Olúwa Ọlọ́run, ìwọ ni ìgbẹ́kẹ̀lé, ìwọ ni ìgbẹ́kẹ̀lé wa láti ìgbà èwe wa. Ìwọ rẹ ni a ti fi gbé ìwọ rẹ ni a ti fi gbé wa dúró láti inú wa, láti inú wa. Ìwọ ni ẹni tí ó mú wa jáde láti inú ìyá wa. Nípasẹ̀ rẹ ni ìyìn wa wà nígbà gbogbo. Àwa dàbí ẹni ìyanu fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣùgbọ́n ìwọ ni ààbò wa tí ó lágbára. Ìwọ ni ààbò wa tí ó lágbára. Ìwọ ni ààbò wa tí ó ní agbára. Àwa dà òkè. Jẹ́ kí ẹnu wa kó kún fún ìyìn rẹ àti fún ọlá rẹ lọ́jọ́ gbogbo. Má ṣe sá wa tì nígbà gbogbo. Má ṣe kọ̀ wá sílẹ̀ nígbà tí agbára wa bá yẹ̀. Nítorí àwọn ọ̀tá wa ń sọ̀rọ̀ sí wa. Àwọn tí ń sọ ẹ ẹ àwọn tí sọ ọkàn wa sí ìgbìmọ̀pọ̀. Wọ́n wí pé Ọlọ́run ti kọ̀ ó ti kọ̀ wá sílẹ̀. Ẹ lépa kí ẹ sì mú wọn, nítorí tí kò sí ẹni tí yóò gbà á. Ìyẹn ni àwọn federal government, àwọn olóṣèlú o. Ní àárín yẹn, wọ́n ti rí wa wípé kò sẹ́ni tó lè gbà wá mọ́. Ẹ̀yin tèmi, verse 10 yẹn, verse 11 yẹn, ó ní wọ́n gbé ìmọ̀ pọ̀, wọ́n ti rí wa wípé kò sí ẹni tó lè gbà wá mọ́. So fún díẹ̀ yìí, wọ́n fẹ́ máa wá máa fìyà yẹn jẹ wá lọ láwọn ìjọba ilẹ̀ Nàìjíríà. Wọ́n ti wo ara wọn, wọ́n ti rí i pé kò sẹ́ni tó lè gbà wá mọ́. Ẹni tó yẹ kó gbà wá, tí wọ́n rí i pé ah, bọ̀bọ́ yìí ó ti ń gbìyànjú, ìyẹn bàbá wo lóyè ọmọ Adéyẹmọ, wọ́n ṣe kí ni? Wọ́n lé wọn sí ẹ̀yìn odi.
Put your toy inside.
Gbogbo àwọn tó mọ̀ pé ó lè gbà wá nínú ìṣòro ilẹ̀ Yorùbá tó nínú Nàìjíríà, gbogbo wọn ni wọ́n ti pa tán. Gbogbo wọn náà ti fi ìbọn pa. Èmi wọ́n assassinate ẹ̀, èmi wọ́n fún lóògùn jẹ, èmi wọ́n pa á, nítorí pé wọ́n ti gbìmọ̀ pọ̀, wọ́n ti rí nírìí wípé kò sí ẹni tó lè gbà wá mọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọlọ́run, má ṣe jìnnà sí wa. Ọlọ́run wa, yára sí ìrànlọ́wọ́ wa. Ó ti yé yín bẹ́yẹn. Wọ́n ti gbìmọ̀ pọ̀, ṣùgbọ́n àwa ti ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè báyìí nípa wọn, nípa orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run, má ṣe jìnnà sí wa. Ọlọ́run wa, yára sí ìrànlọ́wọ́ wa. Jẹ́ kí wọ́n ó dààmú, gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó ní wá lára, tí wọ́n sọ wípé orílẹ̀-èdè Yorùbá ò ní jẹ́ tiwa, tí wọ́n ní àní gbà àní kúrò lóko ẹrú. Ẹgbọ́n nǹkan tí ẹ̀bẹ̀ tí a bẹ̀ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run mi, ṣe mọ̀ pé Ọlọ́run sọ pé ọmọ aláṣẹ ni àwa? So àṣẹ yẹn ń sìn la fi ń ba ẹni tó ní wa, torí pé òun ló mú wa jáde nínú ìyà wa, kò dẹ̀ fẹ́ wa fún ìyà jẹ. Òun la ṣe ń bẹ̀bẹ̀ yìí lọ́wọ́ Olódùmarè. Now, ibi tí mo wà ní pé àwọn olóṣèlú gbìmọ̀ pọ̀, wọ́n ní kò sí ẹni tó lè gbà wá nínú ìṣòro wa, torí pé gbogbo àwọn tó yẹ kó gbà wá ni wọ́n ti pa tán. Wọ́n ti lé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sí ẹ̀yìn odi nítorí ìjẹkújẹ àti ìnilára tí ń bẹ lọ́wọ́ wọn. Jẹ́ kí wọn ó dààmú, Olódùmarè, jẹ́ kí wọn ó dààmú, kí a sì run àwọn tí ń ṣe ọ̀tá ọkàn wa. Olódùmarè Ọlọ́run mi, jẹ́ kí gbogbo àwọn olóṣèlú àti àwọn ìka ènìyàn ilẹ̀ Yorùbá, jẹ́ kí wọn ó dààmú, kí a sì run wọ́n, kí a sì run àwọn tí ń ṣe ọ̀tá ọkàn wa, kí a sì fi ẹ̀gàn àti àbùkù bo àwọn tí ń wá ìfarapa wa. Gbogbo àwọn tó ń lépa wa, tó ń sọ pé Yorùbá Nation ò ní dé, Olúwa, ẹ jẹ́ kí wọn ó dààmú, kí a sì run àwọn tí ń ṣe ọ̀tá ọkàn wa, kí a sì fi ẹ̀gàn àti àbùkù bo àwọn tí ń wá ìfarapa wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ṣùgbọ́n àwa ó máa retí nígbà gbogbo.
Àwa yóò máa retí nígbà gbogbo, àwa yóò sì máa fi ìyìn kún ìyìn rẹ.
Let's get to the
Ẹnu wa yóò máa fi òdodo rẹ àti ìgbàlà rẹ hàn lọ́jọ́ gbogbo. Àwa kò sá mọ́ iye rẹ. Ok, àwa yóò máa mọ iye rẹ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Àwa ó wá nínú agbára Olúwa, àwa yóò wá nínú agbára Olúwa Ọlọ́run. Àwa yóò máa dá ọ̀rọ̀ òdodo rẹ sọ, àwa tìrẹ nìkan. Ọlọ́run, ìwọ ti kọ́ wa láti ìgbà èwe wa wá, àti di ìsinsìnyí ni àwa ti ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu rẹ. Pẹ̀lúpẹ̀lú nígbà tí àwa di ẹrúgbìn tán, tí mọ ewu, Ọlọ́run, má ṣe kọ̀ wá títí àwa yóò fi ipa rẹ hàn ìran yìí àti ìgbàlà rẹ fún gbogbo àwọn ará ẹ̀yìn. Ọlọ́run, òdodo rẹ ga jọjọ pẹ̀lú, ẹni tí ó ti ṣe nǹkan ńlá. Ọlọ́run, ta ni ó dà, ta ló dá ti ìwọ? Ta ni ó dá ti ìwọ? Okay, ta ló dàbí rẹ? Ìwọ tí a fi ìdààmú ńlá àti kíkàn hàn wá ni yóò sì tún wa jí, yóò sì tún mú wa sọ sí òkè láti ọ̀gbun ilẹ̀ wá. Ìwọ ó sọ ọlá wa di púpọ̀. Amen. Ní ilẹ̀ Yorùbá àti àwa tí à ń gbàdúrà yìí, ìwọ yóò sọ ọlá wa di púpọ̀, ìwọ yóò sì tù wá nínú ní ìhà gbogbo. Hallelujah. Àwa yóò sì fi ohun èlò orin yìn ọ́ pẹ̀lú. Òun ni mo ṣe sọ fún wa wípé ká máa yin Olúwa Elédùmarè ní gbogbo ìgbà, nítorí pé Olúwa fẹ́ràn ìyìn, ó fẹ́ràn àdúrà àti ìyìn púpọ̀ jù. Àwa yóò fi ohun èlò orin yìn ọ́ pẹ̀lú, àwa yóò fún òtítọ́ rẹ. Ọlọ́run wa, ìwọ ni àwa yóò máa fi dùùrù kọrin sí. Nígbà tí Olódùmarè ó bá gba ilẹ̀ Yorùbá yìí fún wa, láti sìn yín la ó máa yìn títí di àsìkò náà. Ké àní fún òtítọ́ rẹ, Ọlọ́run wa, ìwọ ni àwa yóò máa fi dùrù àti dùrù kọrin sí. Ìwọ ẹni mímọ́ Ísírẹ́lì, ètè etí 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 wa yóò yọ̀ gidigidi, ètè wa yóò yọ̀ gidigidi nígbà tí a bá ń kọrin sí ọ. Ètè wa yóò yọ̀ gidigidi nígbà tí a bá ń kọrin sí ọ, àti ọkàn wa tí ìwọ ti rà padà. Ahọ́n wa pẹ̀lú yóò sì máa sọ̀rọ̀ òdodo rẹ títí ní ọjọ́ gbogbo, nítorí tí wọ́n dààmú, a sì dójú ti àwọn tí ń wá ìfarapa wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, nítorí tí ó ṣeun, tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ̀yin ọmọ ìgbàlà, ṣèbí ẹ gbọ́ gbogbo nǹkan tí a kà jáde yìí. Mo mọ̀ pé ẹ fi ọkàn àti etí gbọ́ bó ṣe ń lọ. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ṣebí ẹ gbọ́ gbogbo nǹkan tí a bá Olódùmarè sọ nínú Psalm 71 yìí. A rán létí pé òun ló dá wa, òun ló mọ̀ wá, kò dẹ̀ dá wa fún ìyà jẹ. A wá pè é lórí gbogbo àwọn afìyàjẹni ilẹ̀ Nàìjíríà wípé kó gbà wá, kó dààmú wọn. Ẹ̀yin ọmọ ìgbàlà, ní gbogbo ọ̀nà, ẹ jẹ́ ká máa yin Olúwa Elédùmarè nínú ìrìn àjò Yorùbá Nation wa yìí. Ẹ má kọ̀ jẹ́ kó jẹ́ pé ariwo nìkan la máa máa pa. Ẹ jẹ́ ká máa gbàdúrà níkọ̀rọ̀ yàrá wa fún orílẹ̀-èdè Yorùbá. Ṣé ẹ rí ẹ̀yin tí ẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà pé wọ́n Nàìjíríà, ẹ̀yin lẹ sì ń ṣera yín, ẹ̀yin gangan lẹ̀ ń fi ogun jara yín. I'm coming. Ẹ̀yin lẹ̀ ń fi ogun jara yín, nítorí pé ẹ mọ̀ wípé Nàìjíríà o, ìlú burúkú ni, ìlú tí Olódùmarè ti kọ̀yìn sí ni, ìlú tí Olódùmarè ti tú àṣírí rẹ̀ ni, ìlú tó yẹ pé wọn ò lè ṣe election peaceful mọ́, ìlú tó yẹ pé kò sí nǹkan tí ìjọba lè dá ṣe, tó ti mọ̀ wípé ẹ̀tọ́ yìí o, nǹkan yìí o, nǹkan tí wọ́n kó jọ yìí o, tí wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n ṣe, wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n ṣe ò dára. Wọ́n wá mọ̀ pé ok, tó bá ní anything tó bá fẹ́ ṣe, tó mọ̀ pé ó máa include àwọn ènìyàn masses, Wọ́n ti mọ̀ pé ìyí tó bá ti mú kí àwọn ènìyàn pọ̀ lórí nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, wọ́n mọ̀ pé àwọn ènìyàn ò ní support wọn torí ìwà búburú ọwọ́ wọn. Wọ́n wá ṣe kí ni? Wọ́n á kó ogun wọlé. Ẹ̀bẹ̀ tí ló yá mọ́ tàǹkì tó ti kó wọlé lórí pé wọ́n fẹ́ gbé agbára fún èèyàn kan. Ṣèbí ẹ ti ló yá mọ́ tàǹkì tó ń gbé wọlé nítorí pé wọ́n deny right àwọn kan. Ṣé ẹ mọ̀ wípé ibi tá a ti ń sọ̀rọ̀ yìí báyìí, àwọn kan tó sọ pé wọ́n Nàìjíríà ni wọ́n, ẹ̀yin ọmọ ìgbàlà, ṣé ẹ mọ̀ pé àwọn kan tó sọ pé wọ́n Nàìjíríà ni wọ́n, ṣé ẹ mọ̀ pé kò yẹ kí Ìgbò, àwọn ọmọ Ìgbò kan máa bá wọn dá àṣà wọn Nàìjíríà nílé ayé wọn, gbogbo wọn, gbogbo ọmọ Ìgbò? Ṣé ẹ mọ̀ pé kò yẹ kí àwọn ọmọ Ìgbò máa dáṣà wọn Nàìjíríà torí pé kí ni? Ẹrú ni wọ́n jẹ́ ní ilẹ̀ Nàìjíríà. Ó tiẹ̀ sì better díẹ̀ kékeré tíntín fún ọmọ Yorùbá, ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò kò yẹ kí wọ́n máa bá wọn dábàá pé wọ́n Nàìjíríà torí pé kí ni? Ẹrú ni wọ́n. Wọn ò lè, kì í ṣe pé báyà ẹrú ni wọ́n o, ìjọba Nàìjíríà ló sọ wọ́n dẹrú o. Láti ìgbà tí wọ́n ti lose ogun Ojukwu ni wọ́n ti di ẹrú. Ó wá nígbà tó pé wọ́n kó wọn lẹ́rú. Àwọn dẹ̀ tún, àwọn alágbára wọ̀nyí dẹ̀ tún sọ pé wọ́n Nàìjíríà ni wá, so wọ́n wá ń force agbára yẹn, wọ́n ń force ẹ̀ lé wa lórí. Ìdí nìyẹn tí a fi tọ̀ Olúwa Elédùmarè wá ní òwúrọ̀ yìí, tí a fi rán létí ní Psalm 91 yìí, gbogbo ìyà tí àwọn ènìyàn wọ̀nyí fi ń jẹ wá. Ọlọ́run Elédùmarè dẹ̀ ti ṣe ìlérí fún wa láti gbà wá kúrò nínú oko ẹrú tá a wà yìí. So ẹ̀yin ọmọ ìgbàlà, ẹ má máa gbàdúrà wọn Nàìjíríà mọ́. Gbogbo àdúrà tẹ́ bá máa gbà ń sìn, ẹ gbà lórí ìdílé yín, ẹ gbà á bí Yorùbá ṣe máa kúrò nínú oko ẹrú, òun ni kẹ́ ẹ máa gbàdúrà lé lórí. Ẹ má bá wọn dáṣà wọn Nàìjíríà mọ́, nítorí pé inú ìgbèkùn òun ni wọ́n Nàìjíríà yẹn ń jù yín sí. Ọmọ ìgbàlà, kí hallelujah. Ọmọ ìgbàlà, mo ní kó o kí hallelujah. Ẹ̀yin ọmọ ìgbàlà, a ò ní pẹ́ púpọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí ìkànnì yìí, torí ìgbà àkọ́kọ́ rèé tí a máa ṣe ìwàásù ní orí ìkànnì yìí. Ẹ jẹ́ kí a máa gbàdúrà, ká máa yin Olúwa, ká máa kọrin ìgbàlà sí Olódùmarè. Gbogbo ìṣòro tí à ń là kọjá, tí a bá ń gbàdúrà, tí à ń kọrin sí Elédùmarè, gbogbo ìṣòro yìí ló máa ré wa fo. Gbogbo àwọn ìdààmú tí èmi àti ìrẹ tó gbà pé à ń ré kọjá, tá a gbà pé à ń ré kọjá ń sìn, ẹ jẹ́ ká máa kọrin hallelujah, ká dẹ̀ máa kọrin, ká máa kọrin sí ọ̀gá ògo, ká máa gbàdúrà. Gbogbo àwọn ìṣòro wọ̀nyí la máa la máa ló máa ré kúrò lórí wa, tá a máa borí ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà lòun òun náà ni òun la fi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation láàárọ̀ yìí. Gbogbo àwa tá à ń fẹ́ Yorùbá Nation, àwa ń dojúkọ ìṣòro tó pọ̀ là ń dojúkọ, nítorí wípé kí ni? Gbogbo àwọn nǹkan tá à ń bá fà á nílẹ̀ Nàìjíríà yẹn tá a fi sọ pé a fẹ́ kúrò, wọ́n lé nígba. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn alálẹ̀ ti ń bínú sí wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àwọn agbára òkùnkùn, àwọn agbára ìbànújẹ́, àwọn agbára ìfàsẹ́yìn wọ̀nyí, àwọn Olódùmarè, ọ̀gá ògo Jésù Kristi, ó ti ń dójú ti àwọn agbára wọ̀nyí. Ibi tá a ti máa mọ̀ wípé Ọlọ́run ti dójú ti àwọn agbára àwọn ènìyàn ìkà nílẹ̀ Yorùbá, mo máa fi bàbá ògbóni, bàbá ògbóni tó ṣe kú yìí, a fi yọ ọ́, ṣùgbọ́n a fi ń gbọ́ orúkọ Olódùmarè ga ni. Ẹ wá wò ó, àwa mọ̀ wípé gbogbo agbára tí ń bẹ láyé àti lọ́run, Ọlọ́run ló ní. Gbogbo agbára tí àwọn olóṣèlú ń lò lé wa lórí, Olódùmarè ló ní. Ọlọ́run ló ní, òun ló dá ewé àti egbò. Nígbà tó wá dé ewé àti egbò yẹn, ó ní ká máa fi ṣera wa lóore ni, kò ní ká máa fi ṣera wa ní ìjàmbá. Ṣùgbọ́n nítorí pé àwọn ará bí ti ta sí àgẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti ṣèkà, wọ́n ti dájú, wọ́n ti kálá, wọ́n ti hùwà ìkà. Ọlọ́run Elédùmarè wá dojú ti agbára yẹn, ó wá ba agbára yẹn, ó bà á jẹ́. Mo wá fẹ́ fi àkókò yìí, kí tó gbé ẹnu lé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi rọ gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá wípé ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ọba Ògbóni tó jẹ́ general ọba Ògbóni nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á fi ṣe àríkọ́gbọ́n, torí pé ọ̀rọ̀ ọba Ògbóni tí ó ṣaláìsí láìpẹ́ yìí, ó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo ẹ̀yin wòlíì àti gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá. Ọmọ ìgbàlà, kí hallelujah. Ohun tó ṣẹlẹ̀ sí ọba Ògbóni ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tí a gbọ́ pé ó ṣaláìsí, mo ní òun mo ló ṣe, ó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún èmi àti rẹ.
Ó ṣe ó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá. Ó fẹ́ kẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ni wípé Olódùmarè fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ ẹ kó kọ́ra, gbogbo nǹkan tẹ́ ẹ pè lágbára, gbogbo nǹkan tẹ́ ẹ pè lóògùn, gbogbo nǹkan tẹ́ ẹ pè ní tírà yẹn, ó ń jẹ́ kó yé yín pé òun Ọlọ́run ló ní àkókò tẹ́ ẹ bá ti ṣì lò pé òun máa dójú tì yín, òun máa wá yẹ̀yẹ́ yín. Nígbà tí agbára bá ti kú tó bá ti kú lára alágbára, ó do ní yẹ̀yẹ́ nìyẹn. Olódùmarè ń jẹ́ kó yé yín pé ikú ọba Ògbóni eléyìí tó lásídẹ̀ǹtì ní kòpẹ́kòpẹ́ yìí, mo láàfin yọ̀, ṣùgbọ́n a fi ń gbé orúkọ Olúwa ga dẹ̀ tún fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ẹ̀yin tí ẹ jẹ́ àgbààgbà ní ilẹ̀ Yorùbá. Olódùmarè ń pè yín, ọba àwọn ọba ń pè yín, ọba tó pe Mósè ní ọjọ́ kìíní àná pé kó lọ kó àwọn ènìyàn jáde kúrò lóko ẹrú ilẹ̀ Íjíbítì. Ó ń pe gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá wípé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ wá jàjàkadì, ẹ jẹ́ ká jọ wá gba ilẹ̀ Yorùbá kúrò nínú oko ẹrú. Olódùmarè ń pè yín pé gbogbo agbára tó ń gbé fún yín, tó lè pè, tó ń jẹ́, tó ń bá sọ̀rọ̀, tó ń dá ẹ lóhùn, tó yẹ pé tó bá ṣọwọ́ báyìí, nǹkan tó bá pè á di ọwọ́ ẹ. Ó lóun Olódùmarè lòun jẹ́ kó jẹ́ fún yín. Ó lóun wá ń pè yín báyìí wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ẹ gbọ́dọ̀ dá sí i. Ẹ̀yin alágbára, ẹ̀yin aládé, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, Olódùmarè ní kí n sọ fún yín láàárọ̀ yìí pé gbogbo agbára tẹ́ ẹ ní pé òun lòun ní o, wípé àkókò àti ìwọ̀n àti ìgbà àti àkókò, ó lóun fún yín ní àkókò díẹ̀ láti lo àwọn agbára tó ń gbélé yín lọ́wọ́ yìí láti fi jàjàgbara fún orílẹ̀-èdè Yorùbá láti dá dúró. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó ní kẹ́ ẹ fi kú ọba Ògbóni tó kú láìpẹ́ yìí, ó ní kẹ́ ẹ máa fi ṣe àríkọ́gbọ́n o. Ó lóun bọ̀ ní kọ́kán, ó ní èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín sí orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ̀yin alágbára, mo mà tún tún sọ, mo mà tún pariwo, ẹ̀yin onítìrà, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin àfáà, ẹ̀yin prophet, ẹ̀yin prophetess, Olódùmarè ní agbára tí wọ́n gbé tó ń gbélé yín lọ́wọ́ tẹ́ ẹ̀ ń lò nínú ìjọ yín, tí ẹ fi ń wòsàn, tí ẹ fi ń jí òkú dìde, tí ẹ fi ń mú àwọn ènìyàn sóríire, àtẹlẹ́yìí tẹ́ tó fi ń fi àwọn ènìyàn sórí burúkú. Ó ní gbogbo agbára tẹ́ ẹ̀ ń lò yìí, ó lóun lòó ní o. Ó ní òun wá fẹ́ kẹ́ ẹ lo gbogbo agbára yìí láti fi jàjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá láti kúrò nínú oko ẹrú. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, tí ẹ bá kọ̀, ó ní ìṣẹ́jú díẹ̀ péréte lòun fún yín. Ó ní ìṣẹ́jú díẹ̀ péréte lòun fún yín o láti fi ṣe àtúnṣe. Ó ní kẹ́ ẹ fi ikú ọba Ògbóni, ó ní kẹ́ ẹ fi ṣe àríkọ́gbọ́n, kẹ́ ẹ bá lè mọ̀ wípé òun ń bọ̀ kọ̀ọ̀kan, èrè òun sì ń bẹ pẹ̀lú òun láti san fún oníkálukú wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa àti èrò ọkàn wa sí orílẹ̀-èdè Yorùbá. Now, ibi tí Olódùmarè tó lágbára sí nílé ayé, tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Olódùmarè ló ní ohun gbogbo, òun lọ́ba tó lè ṣe ohun gbogbo, tó sì mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Ẹ̀yin alágbára ayé, ẹ̀yin tí ẹ ní agbára tó yẹ pé agbára yín kàǹkàkàǹkà tẹ́ ẹ ti ní, àwọn olóṣèlú lẹ gbé gbogbo agbára yìí lé lọ́wọ́. Àwọn olóṣèlú lẹ ń fi agbára ilẹ̀ fi ń dáàbò bò. Ọlọ́run Elédùmarè ní kí n sọ fún yín pé ẹ̀yin gọ́gọ́gọ́ lẹ̀ balẹ̀ ayé jẹ́ o, pé a sì béèrè ẹ̀ṣẹ̀ yín lára ìrandíran ọmọ yín tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin alágbára ayé, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin alágbára tí ẹ ní agbára ayé tí ẹ fi ń da àwọn ọmọ Yorùbá ríbaríbo ní orílẹ̀-èdè Yorùbá, tó jẹ́ pé lásìkò tẹ́ bá fẹ́ dìbò, ẹ̀ kó gúgúrú, ẹ̀ kó ẹ̀pà síta, ẹ̀ kó fún wa. Lẹ́yìn ìdìbò ńkọ́, ìyà bẹ̀rẹ̀ lójú pálí fún ọmọ aládé ni. Bí aboyún ṣe ń kú, bẹ́ẹ̀ lọmọ kékeré ń kú, bẹ́ẹ̀ ni ìyá ń fi ọmọ ṣẹ́ṣó, bẹ́ẹ̀ ni bàbá ń fọmọ ṣẹ́ṣó, bẹ́ẹ̀ lọmọ gan fi bàbá àti ìyá rẹ̀ ń ṣẹ́ṣó, nítorí pé kò sówó, kò sóúnjẹ, kò sí nǹkan kan nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn dúkìá, gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún àwọn ènìyàn wa, òkè òkun lẹ́ ń kó lọ, ẹ lọ fi invest sọ́hún, ẹ sọ tax sọ́hún, àwọn wá manage, wọ́n jẹ̀gbádùn gbogbo owó Nàìjíríà. Ìlò òkè òkun náà ti ń gbádùn ẹ̀. Àwọn tó wá ní resources gangan tẹ̀ ń jí kó, wọ́n wá ń jìyà. Wọ́n wá ní kí n sọ fún yín pé kẹ́ ẹ rántí alágbára ọba Ògbóni.
Eléyìí tó ní agbára tó yẹ pé àtúgbà research ẹ̀, tó yẹ pé wọ́n ní ní àdúgbò tó wà, ó tún lórúkọ tó tún fún pé ńgbà míì gan, tó bá fẹ́ gba wájú ìta ẹ̀kọ́já gan, wọ́n tún máa ń wora wọn, wọ́n máa ń yẹra wọn wò pé ah, níbi tí arákùnrin yìí lágbára dé. À ń sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé Ọlọ́run gbé agbára fún, ṣùgbọ́n agbára tó níyẹn kò fi ran mẹ̀kúnnù, kò fi ran ọmọ, kò fi ran struggle Yorùbá, kò fi ràn lọ́wọ́. Ọmọ Adéyẹmọ jàjàjàjàjà, wọ́n lé sẹ́yìn odi. Ọba ògbóni àárí kó tiẹ̀ jáde pé à bàbá báyìí, àbí kó tiẹ̀ sọ̀rọ̀ ká tiẹ̀ rí nínú tẹlifíṣàn pé òun náà tiẹ̀ jáde, ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá. Irọ́ ni o. Ṣùgbọ́n àwa mọ̀ wípé níbi tá a tún gbá rìsáàṣì wa dé, olóṣèlú ni bàbá yìí máa ń ṣe oògùn fún. A ò fi yọ̀ ọ́, a fi ń gbé orúkọ Olódùmarè ga ni. Now, nígbà tí bàbá yìí wá wà nílé ayé, tá a sọ wípé kò ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ pẹ̀lú agbára tí Olódùmarè gbé fún bàbá yìí, bàbá yìí ó ní agbára débi pé àwọn ará àdúgbò sẹ́ẹ̀ wọ́n ló lórúkọ tí wọ́n fún. Ǹjẹ́ ẹ mọ̀ wípé nígbà tí Olódùmarè wá rí i pé gbogbo agbára tó ń lò yìí, ó wá ń lò lọ́nà ẹ̀rú, ó lò lọ́nà tó tún fi ń pa ọmọ Yorùbá lára, ó wá ṣe kíni? Ó wá gbé agbára yẹn, ó bà á jẹ́. Ṣùgbọ́n bàbá yìí ò tètè mọ̀ wípé agbára tí ń bẹ lára òun ti bàjẹ́. Ṣe alágbára ayé ni. Àwọn jàǹdùkú tí a torí tí wọ́n ń jà lọ́jọ́ tòní pé a fẹ́ gba omi ìdẹ̀ra ilẹ̀ Yorùbá, wọ́n wọlé sí ká arákùnrin yìí tó jẹ́ alágbára ayé yìí. Wọ́n wọlé síbẹ̀, wọ́n kidnap àwọn ìyàwó méjì ṣàǹkọ̀ṣàǹkọ̀, rabandẹ̀ rabandẹ̀, odidi ìyàwó méjì pẹ̀lú ilé alágbára. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ fèyí ṣàríkọ́gbọ́n. Ọlọ́run wọ̀nù yín o. Ọlọ́run ṣe ìkìlọ̀, ó ń ṣe ìkìlọ̀ sí yín o, wípé gbogbo agbára tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ gbà pé agbára ń bẹ ń bẹ, kòròfo ní o, tẹ́ ẹ bá ti lò ó lórí ọ̀rọ̀ Yorùbá. Arákùnrin yìí pẹ̀lú agbára tó ní, alágbára ayé, alágbára ayé yìí pẹ̀lú agbára tó ní, wọ́n wọnú káà rẹ̀ lọ, wọ́n gbé ìyàwó méjì, wọ́n gbé lọ. Eléyìí bà arákùnrin yìí lọ́kàn jẹ́ pé ah, ẹ̀yin òṣàlẹ̀ mi, kílẹ̀ ń wò? Ọ̀sanyìn bíkin, olú bíkin, ẹ̀yin èṣù bíkin, ẹ̀yin Ṣàngó bíkin, gbogbo ẹ̀ ó pe gbogbo àwọn òrìṣà yẹn, ó kà lára pé kílẹ̀ ń wò? Ṣùgbọ́n kò mọ̀ wípé Olódùmarè ti arrest gbogbo nǹkan tó ń pè yẹn. Olódùmarè ti arrest wọn. Ṣé ọba tó láyé àti ọ̀run ni? Ẹ ké hallelujah, ẹ̀yin ọmọ ìgbàlà, ẹ ké hallelujah, ẹ ké hallelujah, nítorí pé Olúwa tóbi. Ó pe gbálẹ̀, ó pàwọlé, ó pe ọ̀sọ́yìn, ó pe gbogbo wọn bẹ́ẹ̀ yẹn pé àá, kílẹ̀ ń wò tẹ́ fi lajú sílẹ̀ tí nǹkan báyìí fi ṣẹ̀ lágbàlá mi? Ṣùgbọ́n kò mọ̀ wípé Ọlọ́run Elédùmarè ọba ayérayé ti káwọ́ kúrò lẹ́yìn rẹ̀, nítorí pé ó ń fi agbára nini lára, nítorí pé ó rí ọmọ aládé tó ń jìyà, kò dìde, kò lu agbára yẹn láti jàjàngbara fún ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí bàbá wa Akíntóyè ṣe dìde, gẹ́gẹ́ bí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ ṣe dìde. Òun ò dìde bẹ́ẹ̀. Ọlọ́run wá arrest gbogbo àwọn agbára ilé rẹ̀. Nígbà tí bàbá yìí tún ṣe, ó ní ó dá o, ẹ tẹ́ ẹ ti lajú lẹ̀, tẹ́ ẹ jẹ́ kó ṣe lé, òun náà tún ṣe kí ni o, òun á jà fún ara òun, wáyàwó òun lọ. Ó mú lóńdè, ó má nà wó alágbára ayé, ó mú ṣubú bàbà, ó mú ó gbé bàǹtẹ́, ó gbólógbò jígọ̀lọ̀ sápò, ó gbégbé rí ọdẹ, ó bù sárí, ó bù sáwọn, ó jẹ jíjẹ, ó mu múmu nínú yàrá agbára, ó sa sísà. Arákùnrin yìí ó kó sínú mọ́tò, ó wọnú mọ́tò tán, ó ṣáná sọ́kọ̀. Mọ́tò náà dá lóhùn pé wẹ́, ṣé tí ṣìgìdì bá fẹ́ tẹ́, a ní kó gbóhùn rodò lọ́wẹ̀. A ò fi yọ̀ ọ́ o, ṣùgbọ́n a ń fi sọ fún ẹ̀yin alágbára tí ẹ sì tún lágbára ní ilẹ̀ Yorùbá, a fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run Elédùmarè ń wò yín. Èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa àti èrò ọkàn wa sí ilẹ̀ Yorùbá. Ní ìgbà tí arákùnrin yìí Tó bẹ̀rẹ̀ sí ní lọ, ṣé à sọ wípé gbogbo nǹkan agbára tó gbé sára ó wúwo jù bọ̀ ni? Torí pé gbogbo ẹ̀ ti dòkú. So ó wá dàbí irin ní ara arákùnrin yìí. Kò rìn jìnnà lọ títí, wọ́n ní mọ́tò tàkìtì, mọ́tò bá tàkìtì, ó forí lulẹ̀. Kì í ṣe pé ó sáré púpọ̀ jù o, kì í ṣe pé ó sá eré burúkú o. Ẹni tó ń wá àyànṣe mọ̀ kó máa lọ yọ ọ náà ni pé, ah, bó ló ṣe jẹ́, báwo ló ṣe jẹ́, ọ̀nà wo náà gbà, ń bo náà gbà. Ó dẹ̀ di nǹkan tí alágbára ayé fi lé ayé lẹ̀ tó gbọ̀nà ọ̀run lọ. Ẹ wá rí wípé eléyìí tó ẹ̀kọ́ fún gbogbo àwa alágbára ilẹ̀ Yorùbá. Ẹ rí pé eléyìí tó ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin wòlíì ilẹ̀ Yorùbá. Ẹ rí pé eléyìí tó ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin àfáà tó jẹ́ pé àwọn olóṣèlú lẹ̀ ń lo gbogbo agbára yín fún. Ẹ rí pé eléyìí tó ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin babaláwo tó jẹ́ pé gbogbo agbára tẹ́ ẹ ní, àwọn olóṣèlú lẹ̀ ń gbé fún. Ẹ rí pé eléyìí tó ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin oníṣègùn adáhunṣe ilẹ̀ Yorùbá. Ẹ rí pé eléyìí tó ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin prophet àti prophetess ilẹ̀ Yorùbá láti wípé ká lo gbogbo nǹkan tí a ní, Bíbélì ìyanu tó o ní lọ́wọ́, láti lò ó fún orílẹ̀-èdè Yorùbá láti dá dúró kúrò nínú ìyà tó ń jẹ wá. Ẹ̀yin ọmọ onígbàgbọ́, ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn àbáláyé, eléyìí mà tẹ́kọ̀ọ́ o. Olódùmarè wá ń sọ fún wa pé gbogbo agbára tá a ní àti gbogbo nǹkan tá a ní, ẹ jẹ́ á fi sin orílẹ̀-èdè wa. Gbogbo nǹkan tí a ní, agbára tá a ní, ẹ jẹ́ ká fi sin ọ̀gá ògo. Gbogbo nǹkan tá a ní, agbára tí Olódùmarè gbé fún wa, ẹ jẹ́ ká fi sin bàbá, ẹ jẹ́ á fi sinlẹ̀ bàbá wa, ẹ jẹ́ á fi gbára wa kúrò nínú oko ẹrú, kí agbára yìí kó má bàa useless mọ́ wa lọ́wọ́, kó má bàa di pé a jáde àpadà wọlé mọ́, nítorí pé agbára tá a gbé ló dá wa lójú, ṣùgbọ́n gbà tá a débẹ̀ ńkọ́, agbára yẹn dójú tì wá. Kó má bàa rí bẹ́ẹ̀. Go, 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 go that side. Kó má bàa rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ báyìí, ká jàjàǹgbara. Gbogbo agbára tá a ní, ká lò ó láti fi dá dúró kúrò nínú Nàìjíríà. Á ṣeé ṣe fún wa o. Ọmọ ìgbàlà kí hallelujah. Ẹ bá ṣe ibi tá a máa fi àdàgbà ètò yìí rọ̀ sí, àdúrà wa ti tòní tá a fi máa rọ̀ sí rèé. Mo wá ń bẹ gbogbo àwa ọmọ onígbàgbọ́ tí a wà nílé, tí a wà lókè òkun, ẹ jọ̀wọ́, tí ẹ bá ti wo fídíò yìí tán, ẹ bá wa share ẹ o, ẹ bá wa share ẹ kí gbogbo ọmọ Yorùbá ká lè jọ máa gbàdúrà ní orí ìkànnì yìí. Orúkọ èmi tí mo gba àdúrà tòní, orúkọ tèmi ni ìránṣẹ́ Olódùmarè, àrólé ọmọ bàbá 1010, Olú Mike Ọbalọ́lá JP, tí mo jẹ́ kan gbòógì àyànfẹ́ Olódùmarè tó rán wá láti òde ọ̀run láti wá lo gbogbo agbára, gbogbo nǹkan tí mo ní, gbogbo nǹkan tí mo ní orí ilẹ̀ ayé yìí láti fi lò ó láti jàjàgbara fún orílẹ̀-èdè Yorùbá. Ìwọ ńkọ́? Ìwọ tó ń wò mí yìí, ṣé gbogbo nǹkan tó ní, ṣé gbogbo agbára tí Olódùmarè fún ẹ, ǹjẹ́ òun lò ó láti fi gba ìran ọmọ aládé kúrò nínú oko ẹrú? Tó o bá tí ì bẹ̀rẹ̀ sí ní lò ó, mo rọ̀ ọ́, mo bẹ̀ ọ́, rótóbọ̀ ògbóni, kó o bẹ̀rẹ̀ sí ní lò ó láti jàjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá, kí ìran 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 ọmọ ọmọ wa lẹ́yìn wá ọ̀la kí wọ́n lè máa rí ìtàn rere sọ nípa wa. Lò ó kó tó di pé Olódùmarè gba gbogbo agbára yìí lọ́wọ́ rẹ. Lò ó kó tó di pé Olódùmarè ó dojú ti agbára tó o lérò wípé o ti ní, tó ti fi jagun ọ̀tún, tó ti fi jagun alára tó o ṣẹ́gun, tó fi jagun ajérò tó o ṣẹ́gun, tó fi jagun ọwọ́ ọ̀ràgùn ọwọ́ àga tó o ṣẹ́gun. Wò ó kó wá lo agbára yìí kó fi jagun fún orílẹ̀-èdè Yorùbá, nítorí pé ilẹ̀ Yorùbá ń béèrè ìrànlọ́wọ́ rẹ, ìwọ alágbára ayé. Ilẹ̀ Yorùbá ń béèrè ìrànlọ́wọ́ rẹ, ìwọ alágbára ayé, ìwọ tó ń ṣoògùn fọlọ́ṣèlú, ìwọ tó ń gbágbára fún wọn. Ilẹ̀ Yorùbá ń béèrè lọ́wọ́ rẹ o láti lò ó sí ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ láti lè jàjàǹgbara kúrò lóko ẹrú. Ire o, ẹ̀yin tèmi, ó dàbọ̀.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn, ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.